Olúwa, jẹ́ kí ohun rere tí o gbìn sí ayé mi, Olúwa jẹ́ kó wù, Olúwa jẹ́ ó yè, Olúwa jẹ́ ó gbilẹ̀, Olúwa jẹ́ ó so èso rere ní orúkọ Jésù. Mo mọ̀ kí gbogbo wa pé a káàbọ̀ sínú ìpàdé àdúà fún tòní. Ohun tá ó fi gbàdúà, òun náà ni mo pè ní Olúwa jẹ́ kí ohun rere tí o gbìn sí ayé mi ó wù. Ẹ sọ bẹ́ẹ̀. Olúwa jẹ́ kí ohun rere tí o gbìn sáyé mi ó yè. Olúwa jẹ́ kí ohun rere tó o gbìn sí ayé mi ó gbilẹ̀. Olúwa jẹ́ kí ohun rere eléyìí tó gbìn sí ayé mi ó so èso rere. Ìwé Ìsíkẹ́ẹ̀lì orí 17 ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 24. Ezekiel chapter 17 verse 22 to 24. Ọ̀rọ̀ Olúwa wípé báyìí ni Olúwa Olódùmarè wí. Èmi fúnra mi yóò mú ọ̀kan lára ẹ̀ka tí ó ga jùlọ lórí igi kédárì gíga, tí èmi yóò sì gbìn ín. Èmi yóò sì gé ọ̀mùnú tí ó ṣẹ̀ṣẹ̀ yọ láti òkè. Èmi yóò sì gbìn ín sórí òkè tó ga tó sì lókìkí. Níbi gíga òkè Ísírẹ́lì ni èmi yóò gbìn ín sí. Yóò pẹ̀ka, yóò sì so èso. Yóò wá di igi kédárì tí ó lọ́lá. Oríṣiríṣi ẹyẹ yóò sì fi òjìji abẹ́ ẹ̀ka rẹ̀ ṣe ibùgbé. Wọn yóò sì ṣe ibùgbé sí abẹ́ òjìji ẹ̀ka rẹ̀. Gbogbo igi inú oko yóò sì mọ̀ pé èmi Olúwa ni ó mú igi gíga wálẹ̀, tí mo sì mú kúkúrú ga sókè, tí mo mú igi tútù gbẹ, tí mo sì mú igi gbígbẹ rúwé. Èmi Olúwa ni ó sọ bẹ́ẹ̀, èmi yóò sì ṣe. Gbogbo ènìyàn ẹ ké hallelujah. Olúwa jẹ́ kí ohun rere tí o gbìn sí ayé mi kó wù. Olúwa jẹ́ kí ohun rere gbogbo tó gbìn sí ayé mi ó yè. Olúwa jẹ́ kí ohun rere gbogbo tí o gbìn sí ayé mi ó so èso rere. Ẹ sí ọ̀rọ̀ Ọlọ́run tí mo kà nínú ìwé Ìsíkẹ́ẹ̀lì yìí, ibẹ̀ la ó ti gbàdúrà fún tòní o. Kò mọ̀ sí ní tí Ọlọ́run yìí ò mọ̀ lè ṣe. Kò sí ní tí ò lè ṣe. Kò sí ohun tí Ọlọ́run yìí ò lè ṣe. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé iṣẹ́ ìránṣẹ́ ní gbogbo ìgbà. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù. Kò ṣeé sí ayé yín, Jésù Olùgbàlà yóò jẹ́ kó di ṣíṣe lórúkọ Jésù. Gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ti ṣe láyé tẹ́ ò lè ṣe tẹ́lẹ̀ láti òní lọ, lórúkọ Jésù ẹ ó bẹ̀rẹ̀ sí ní ṣe. Báyìí ni Olúwa Olódùmarè wí, ẹ̀yin èèyàn yìí, iṣẹ́ àmì àti iṣẹ́ agbára tí yóò fi ògo Ọlọ́run hàn lórúkọ Jésù lónìí ọba lèyí. Iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu àti iṣẹ́ agbára eléyìí tí ó tún fi ògo Ọlọ́run hàn gẹ́gẹ́ bí Ọlọ́run tó lè so gbogbo. Mo ní lórúkọ Jésù Kristi lónìí yìí yóò bà léyìí. Báyìí ni Olúwa Olódùmarè wí. Èmi fúnra mi yóò mú ọ̀kan lára ẹ̀ka tí ó ga jùlọ lórí igi kédárì gíga, tí èmi yóò sì gbìn, èmi yóò sì gé ọ̀mùnú tí ó ṣẹ̀ṣẹ̀ yọ láti òkè. Oh, hallelujah! Ẹ kíyèsí ẹ sí ọ̀rọ̀ Ọlọ́run yẹn dáadáa. Lówe lówe. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run yìí ń ṣe ló dàbí àdìtú, ṣùgbọ́n síbẹ̀ Ẹ̀mí Ọlọ́run mọ̀ sí àtúpalẹ̀ rẹ̀ fún wa. Ṣé bí ẹnìkan ló bí wa? Ṣé bí ilé kan la ti jáde? Ṣé bí ilé kan la ti jáde? Igi kan ni, igi kan ló túmọ̀ sí. Sáà jáde mọ́mì tó gbọ́sẹ̀ ránṣẹ́. Ibi ẹ ti jáde, ibi a ti bí yín gẹ́gẹ́ bí ọmọ. Ìdílé tí a ti bí dúró gẹ́gẹ́ bí igi kan. Oh! Mo gbàdúrà àní ire tí ọwọ́ ìran ìran yín ọ̀tẹ̀ ògbó tí ọ̀pọ̀ nú àwọn aṣíwájú yín ò rí lò nílé tẹ́ ẹ ti jáde. Ẹ sàmì lórúkọ Jésù lónìí, ọwọ́ yín ó gbàmú, ọwọ́ yín ó tẹ̀ lórúkọ Jésù. Mo wí pé ilé tí a ti jáde túmọ̀ sí igi kan. Olúwa wá mú ọ̀mùnú jáde láti ara igi. Ẹ̀ka ibẹ̀ dáadáa. Olúwa mú ọ̀mùnú, ewé ní jẹ́bẹ̀, ewé tó ṣẹ̀ṣẹ̀ ń yọ, kì í ṣe igi. Olúwa wá mú ọ̀mùnú ewé tó ṣẹ̀ṣẹ̀ ń yọ jáde lára igi. Ọlọ́run wá lọ gbìn, Ọlọ́run tún lọ gbìn ọ̀mùnú igi. Igi wọ́n gbè, ṣùgbọ́n Ọlọ́run wá lọ mú ọ̀mùnú, Ọlọ́run wá gbìn. Ọ̀mùnú yẹn wá yè, ọ̀mùnú yẹn di igi ńlá. Ta ni ọ̀mùnú? Ẹ̀yin èyí ni ọ̀mùnú. Ẹ̀yin èyí yìí ni ọ̀mùnú. Ilé kan lẹ ti jáde wá ti ṣe igi. Àní ọwọ́ agbára Ọlọ́run alààyè lónìí lórúkọ Jésù yóò gbìn ayé yín. Ó ẹ má gbàgbé kókó àdúrà yìí. Olúwa jẹ́ kí orere tí o gbè sáyé mi ó wù. Olúwa jẹ́ kó yè. Olúwa jẹ́ kó gbilẹ̀. Olúwa jẹ́ ó so èso rere. Hallelujah. Olúwa wípé èmi yóò sì gé ọ̀mùnú tí ó ṣẹ̀ṣẹ̀ yọ láti òkè. Èmi yóò sì gbé sórí òkè tí ó ga tí ó sì lókìkí. Ní ẹsẹ̀ 23, ní ibi gíga òkè Ísírẹ́lì ni èmi yóò gbìn ín sí. Ní ibi gíga òkè Ísírẹ́lì ni èmi yóò gbìn ín sí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ayé yìí. Ìgbà tí Ọlọ́run já ọ̀mùnú ayé yìí kúrò ní ara igi, ibi a ti bí yín bí èèyàn, ibi a bí ayé yín sí, Ọlọ́run wá lọ gbìn sí ibi tí ẹ wà. Hallelujah. Ọlọ́run lọ gbìn sí orílẹ̀-èdè tẹ́ ẹ ti ń gbọ́ mi yìí. Ọlọ́run lọ gbìn sí ìlú tí ẹ ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí. Àdúrà ni ẹ gbà. Olúwa, ohun rere gbogbo tó ti gbìn sáyé mi, Olúwa jẹ́ ó wù. Kò mọ̀ sí ohun tí Ọlọ́run yóò lè ṣe. Ọlọ́run tó já ọ̀mùnú ewé tó gbìn tó tún yè láì ṣe igi. Ẹ gbàdúà, ẹ gbàdúà. Olúwa o, jẹ́ kí ohun rere tí o gbìn sáyé mi, Olúwa jí ó wù. Ẹ má gbàdúà bẹ́ẹ̀, ẹ má gbàdúà bẹ́ẹ̀, ẹ má gbàdúà bẹ́ẹ̀. Olúwa, ire tí o ti gbìn sínú ayé mi, ohun rere tí o ti gbìn sínú ayé mi, Olúwa, ó yá jí ó wù, ó yá jí ó wù, ó yá jí ó wù, ó yá jí ó wù. Ẹ má gbàdúà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Kì í ṣe gbogbo téèyàn gbè láyé ló ń wù, ṣùgbọ́n èyí tí Ọlọ́run ti gbè sínú ayé ẹ̀yẹ lórúkọ Jésù yóò wù. Ẹ gbàdúà, ẹ gbàdúà, ẹ gbàdúà. Olúwa, jẹ́ kí ohun rere tí o gbìn sínú ayé mi, Olúwa jí ó wù. Tó bá wù tó, Olúwa jí ó yè, Olúwa jí ó yè, Olúwa jí ó yè, Olúwa jí ó yè. Ohun rere tó o ti gbìn sínú ayé mi, Jésù jí ó yè, Jésù jí ó yè, Jésù jí ó yè, Jésù jí ó yè. Ẹ gbàdúà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Ẹ tún sọ báyìí, Olúwa, ohun rere tí o gbìn sáyé mi, Olúwa jí ó gbilẹ̀, Olúwa jí ó gbilẹ̀. Ìgbà tó bá wù, Olúwa jí ó yè. Tó bá ti yè, Olúwa jí ó gbilẹ̀. Tó bá gbilẹ̀, Olúwa jí ó so èso rere, jí ó so èso rere. Ẹ gbàdúà, ẹ gbàdúà, ẹ gbàdúà, ẹ gbàdúà. Àní ohun rere eléyìí tí Olúwa ti gbìn sínú ayé mi, Olúwa jí ó wù, Olúwa jí ó yè, Olúwa jí ó gbilẹ̀, Olúwa jí ó so èso. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ gbàdúrà. Ògo ni fún orúkọ Olúwa ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kì í ṣe wípé ọ̀mùnú yìí ó digi nìkan rárá o, ẹ jẹ́ á tẹ̀síwájú. Olúwa wípé yóò wá di igi kédárì tí ó lọ́lá. Ìgbà tí Ọlọ́run bá gbé ohun tó dáa sínú ayé rẹ, ohun tí Ọlọ́run gbé yìí yóò wù, yóò yè, yóò gbilẹ̀, yóò sèso, yóò sì wá di ohun tó lọ́lá. Àló rere gbogbo tọ́lọ́run ti gbìn sínú ayé yìí lórúkọ Jésù Kristi yóò di igi ńlá, yóò sì lọ́lá lórúkọ Jésù. Ẹnìkan ń béèrè bẹ́ẹ̀ ń dádì pé bíi kíni tọ́lọ́ ń lè gbìn. Iṣẹ́ rere lọ́lọ́ ń lè gbìn. Hallelujah. Kẹ́ ẹ dá okòwò lẹ̀, kí okòwò yìí ó sì gbòòrò, kí okòwò yẹ kó sì di ní ńlá. Àlí èyí tí Ọlọ́run ti gbìn sínú ayé yìí yóò wù lórúkọ Jésù, yóò wù lórúkọ Jésù, yóò wù lórúkọ Jésù. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, iṣẹ́ tí Ọlọ́run ti gbìn sínú ayé yìí lórúkọ Jésù kò ní kú. Ẹ sàmì dáadáa, ẹ sàmì dáadáa. Ọ̀dà ẹ̀yin náà fi ẹnu yín sọ, ẹ fẹnu yín gbàdúrà yìí, ẹ kọrúkọ Jésù, ẹ pè ẹ̀mí mímọ́. Olúwa o, iṣẹ́ rere tó ti gbìn sínú ayé mi, Olúwa má jẹ́ ó kú, Olúwa má jẹ́ ó kú. Business okòwò tó ti gbìn sínú ayé mi, Olúwa má jẹ́ ó kú, Olúwa jẹ́ ó wù, Olúwa jẹ́ kó wù. Iṣẹ́ rere, ìdókòwò rere, business rere eléyìí tó ti gbìn sínú ayé mi, Olúwa jẹ́ ó wù, jẹ́ ó yè, jẹ́ ó gbilẹ̀, jẹ́ ó so èso rere. Ẹ sọ́dàdúà, ẹ gbàdúà, ẹ gbàdúà, ẹ gbàdúà, ẹ gbàdúà. Iṣẹ́ rere tó ti gbìn sínú ayé mi, Olúwa jẹ́ ó wù, Olúwa jẹ́ ó wù, Olúwa jẹ́ ó yè, Olúwa jẹ́ ó gbilẹ̀ lórúkọ Jésù. Olúwa jẹ́ ó so èso rere. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Business rere, ìdókòwò rere, okòwò rere eléyìí tó ti gbìn sínú ayé mi, Jésù Olùgbàlà, ó yá kó wú o, kó yè, kó gbilẹ̀, kó so èso rere lórúkọ Jésù. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ gbàdúrà. Iṣẹ́ mi ò gbọ́dọ̀ kú o, iṣẹ́ mi ò gbọ́dọ̀ kú o, iṣẹ́ mi ò gbọ́dọ̀ kú o. Ọ̀mùnú eléyìí tí Olúwa já lára igi tí Ọlọ́run gbìn, ọ̀rọ̀ Olúwa wípé ó yè, kì í ṣe pé ó yè nìkan, ọmọ di igi kédárì, igi ńlá. Ẹ gbàdúrà, iṣẹ́ mi ò gbọ́dọ̀ kú, iṣẹ́ mi ò gbọ́dọ̀ kú. Kí tó ní ohun tí Ọlọ́run gbìn sínú ayé yín, ohun rere ni, àánú ni, ojú rere ni. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, kò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú o. Kí tó ní tí Ọlọ́run gbìn sínú ayé yín, Ọlọ́run gbìn aya ìyàwó yín sínú ayé yín. Kí tó ní tí Ọlọ́run gbìn sínú ayé yín, ẹ̀yin mọ́mì, Ọlọ́run mọ̀ gbìn ọkọ sínú ayé yín. Ẹ máa gbàdúrà báyìí o, ẹ máa gbàdúrà. Olúwa, gbogbo eré tó ti gbìn sínú ayé mi kò mọ̀ gbọ́dọ̀ kú o lórúkọ Jésù. Kí tó ní tí Ọlọ́run gbìn sínú ayé yín, Ọlọ́run gbìn àwọn ọmọ sínú ayé yín. Ẹ̀yin òbí ẹ gbàdúrà, àwọn ọmọ mi ò gbọ́dọ̀ kú lórúkọ Jésù. Ohun rere tó gbìn sínú ayé mi, ìmọ̀ lọ́kọ, ìmọ̀ láyà, ìmọ̀ ní iṣẹ́ mi, ìmọ̀ ní àwọn ọmọ mi lórúkọ Jésù. Wọn ò gbọ́dọ̀ kú, wọn ò gbọ́dọ̀ kú, wọn ò gbọ́dọ̀ kú, wọn ò gbọ́dọ̀ kú, wọn ò gbọ́dọ̀ kú. Ẹ gbàdúà, ẹ gbàdúà, ẹ gbàdúà, ẹ gbàdúà, ẹ gbàdúà, ẹ gbà dáadáa kí èyí tí Ọlọ́run gbìn sínú ayé yín kó lè bá a wù, kó lè bá a yè, kó lè bá a gbilẹ̀, kó lè bá a so èso rere. Ẹ gbàdúà, ẹ tó àdúrà gbà, ẹ sọ fún Olúwa, Olúwa jọ̀ọ́ o, àní gbogbo ohun tó ti gbìn sínú ayé mi, Olúwa jí ó yè, Olúwa jí ó yè, ọkọ mi jí ó yè, aya mi jí ó yè, àwọn ọmọ mi jí ó yè, iṣẹ́ mi, Olúwa jí ó yè. Ẹ gbàdúà, ẹ gbàdúà, ẹ gbàdúà, ẹ yí àdúrà ń padà nígbà kẹta. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ ní Olúwa jẹ́ kí ohun rere tó gbìn sáyé mi jí ó gbilẹ̀, ọkọ mi jí ó máa gbilẹ̀, aya mi jí ó máa gbilẹ̀, Ẹ̀yin òbí, ẹ gbàdúrà, àwọn ọmọ mi lórúkọ Jésù, Olúwa jẹ́ wọn máa gbilẹ̀. Ẹ gbàdúrà, iṣẹ́ mi kó máa gbilẹ̀, kó máa gbilẹ̀, kó máa gbilẹ̀, kó máa gbilẹ̀, kó máa gbilẹ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ògo iṣẹ́ mi, Olúwa jẹ́ ó di àrànkáyé, jẹ́ ó di àrànkáyé, jẹ́ ó di àrànkáyé. Ojú gbogbo jẹ́ ó rógo mi, jẹ́ kó rógo iṣẹ́ mi lórúkọ Jésù. Ẹ yí àdúrà yẹn padà ní ìgbà ẹlẹ́ẹ̀kẹrin. Ẹ gbàdúrà, ẹ wípé Olúwa o, jẹ́ kí ohun rere tó gbìn sáyé mi jẹ́ ó so èso rere, kó bẹ̀rẹ̀ sí ní so èso rere, kí ayé ọkọ mi ó máa so èso rere, kí ayé aya mi ó máa so èso rere. Ẹ̀yin òbí, ẹ yí àdúrà yẹn padà nígbà kẹrin fáwọn ọmọ yìí. Ẹ wípé Jésù Olùgbàlà, jẹ́ kí ayé àwọn ọmọ mi, àwọn ọmọ tó fún mi, jẹ́ kí ayé wọn máa so èso rere lórúkọ Jésù. Ẹ gbàdúrà nípa tí iṣẹ́ yìí. Ẹ yí àdúrà yẹn padà nígbà kẹrin. Olúwa, iṣẹ́ mi, bísínẹ́sì mi, okòwò mi, Olúwa jẹ́ ó máa so èso rere, jẹ́ ó máa so èso rere, jẹ́ ó máa so èso rere, jẹ́ ó máa so èso rere. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ògo ni fún orúkọ Olúwa, ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ Olúwa wípé yóò sì so èso, yóò wá di igi kédárì tí ó lọ́lá, oríṣiríṣi ẹyẹ yóò sì fi òjìji abẹ́ ẹ̀ka rẹ̀ ṣe ibùgbé, wọ́n yóò sì ṣe ibùgbé sí abẹ́ òjìji ẹ̀ka rẹ̀. Ẹ̀yin èèyàn, mo gbàdúrà fún yín, ẹ ṣe àmì yẹn nígbà mẹ́ta lórúkọ Jésù. Ẹ mọ̀ ṣe débá. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìgbà kejì rèé, ẹ tún ṣe àmì yẹn nígbà mẹ́ta. Mo gbàdúrà fún yín, daddy, mummy, brother, sister, lórúkọ Jésù. Ẹ mọ̀ ṣe débá. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ tún ṣe àmì yẹn nígbà mẹ́ta tí ó fi jẹ́ ìgbà mẹ́sàn-án. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù. Ẹ ó mọ̀ ṣe débá. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa sọ nípa ọ̀mùnú tó di igi láyé pé gbogbo àwọn ẹyẹ oko wọ́n mọ wá sí abẹ́ òjìji rẹ̀, wọ́n mọ wá sí abẹ́ òjìji rẹ̀. Ayé yìí ló dàbí igi tó gbilẹ̀ yìí. Ayé yìí ni ó dàbí igi tó gbilẹ̀ yìí. Gbogbo àwọn ènìyàn mọ sáwá sí abẹ́ ẹ̀ka ayé. Gbogbo èèyàn wọ́n mọ sáwá sí abẹ́ ẹ̀ka ayé. Àwọn ọba ayé ó tọ̀ yín wá, àwọn ọlọ́rọ̀ ayé ó tọ̀ yín wá, àwọn olówó ayé lórúkọ Jésù wọ́n mọ tọ̀ yín wá. Ó ní mo fi gba kókó àdúrà yẹn fún yé pé lórúkọ Jésù ẹ ò mọ̀ ṣe débá, ẹ̀yin ò ní tọrọ jẹ, bẹ́ẹ̀ lẹ ò ní tọrọ mu lórúkọ Jésù. Ẹ̀yin ò ní mọ̀ yá, bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ́ ò mọ̀ fúnni, bẹ́ẹ̀ ni Olúwa wí. Torí wípé igi ayé yìí yóò gbilẹ̀, yóò gbilẹ̀. Èyí tí Olúwa ti gbìn sínú ayé yìí yóò wù, yóò yè, yóò gbilẹ̀, yóò sì so èso lórúkọ Jésù. Ní ẹsẹ̀ tí ó kẹ́yìn, ọ̀rọ̀ Olúwa wípé gbogbo igi inú oko yóò mọ̀ pé èmi Olúwa ni ó mú igi gíga wálẹ̀. Olúwa, ògo ni forúkọ rẹ. Olúwa wípé gbogbo igi inú igbó yóò sì mọ̀ pé èmi Olúwa ni ó mú igi gíga wálẹ̀, tí mo sì mú kúkúrú ga sókè. Mo gbàdúrà, àní gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbìyànjú láti ga, Ọlọ́run tó máa ń gbé ayé ẹni ga lórúkọ Jésù yóò gbé yín ga, yóò gbé yín ga, yóò gbé yín ga, yóò gbé yín ga, yóò gbé yín ga lẹ́tọ̀ nílọ lórúkọ Jésù. Ohun rere ó yá kó máa wù jáde nínú ayé yín. Ohun rere kó máa wù jáde nínú ayé yín. Mo gbàdúrà gbogbo ẹni tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ, mo gbàdúrà ọmọ rere kó wù jáde nínú ayé yín lórúkọ Jésù. Ọmọ rere kó wù jáde nínú ayé yín lórúkọ Jésù. Bó bá ṣe wù jáde, ọmọ náà ó yè. Tó bá ṣe yè, ọmọ náà gbilẹ̀. Ayé ọmọ náà ó sì so èso rere lórúkọ Jésù. Mo gbàdúrà Gbogbo ẹni tẹ́ wojú Ọlọ́run fọ́kọ fáya lórúkọ Jésù, ọkọ rere Ọlọ́run ó gbé, Ọlọ́run ó gbé sínú ayé yìí, aya rere Ọlọ́run ó gbé sínú ayé yìí, yóò wù, yóò yè, yóò gbilẹ̀, yóò sì so èso rere lórúkọ Jésù Kristi, lórúkọ Jésù Kristi. Ní gbólóhùn tí ó parí ẹsẹ̀ 24, Olúwa wípé èmi Olúwa ni ó sọ bẹ́ẹ̀, èmi yóò sì ṣe é. Tún ọ̀rọ̀ yẹn gbọ́. Olúwa wípé èmi Olúwa ni ó sọ bẹ́ẹ̀, èmi yóò sì ṣe é. Gbogbo ohun tí Ọlọ́run ti ní fún ọ ní rere lórúkọ Jésù yóò wá sí ìmúṣẹ, yóò wá sí ìmúṣẹ, yóò wá sí ìmúṣẹ, yóò wá sí ìmúṣẹ, yóò wá sí ìmúṣẹ. Arábìnrin, gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Ọlọ́run ti bọ́ ọ dá májẹ̀mú àánú. Ọlọ́run lòun ó ṣàánú rẹ̀. Ó béèrè pé kí Ọlọ́run ó fi orísun bùkún rẹ lójú. Olúwa sọ wípé òun ó ṣe bẹ́ẹ̀. Òun fẹ́ kí Ọlọ́run ó dá sí ọ̀rọ̀ bísínẹ́sì rẹ, kí Ọlọ́run ó sọ di nílá. Olúwa wípé òun ó ṣe bẹ́ẹ̀. Olúwa wípé èmi Olúwa ni ó sọ bẹ́ẹ̀, èmi yóò sì ṣe é. Lórúkọ Jésù, Olúwa ó ṣe, iṣẹ́ rẹ ó di nílá, ìbùkún rẹ ó pọ̀, ìbùkún rẹ ó pọ̀, ògo iṣẹ́ rẹ lórúkọ Jésù yóò la àgbáyé já, yóò la àgbáyé já. Dádì, mo gbàdúrà fún lórúkọ Jésù, ògo iṣẹ́ yín yóò la àgbáyé já, yóò la àgbáyé já, yóò la àgbáyé já. Ẹ̀yin brother sister yìí, àní ògo iṣẹ́ yín yóò la àgbáyé já. Ẹnìkan sọ mẹ́ pé dádì, èmi mọ̀ ń wá sẹ́ni à, ó rí iṣẹ́, ó rí iṣẹ́ rere, torí pé Ọlọ́run ó gbé iṣẹ́ rere sínú ayé rẹ. Bí Ọlọ́run bá ṣe ń gbé lórúkọ Jésù, yóò wù, yóò yè, yóò gbilẹ̀, yóò so èso rere ní orúkọ Jésù. Mo fi àsìkò ìgbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ránṣẹ́ ránṣẹ́ lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó ṣiṣẹ́ ránṣẹ́ lórúkọ Jésù, kí Olúwa gbin ohun rere sínú ayé yìí, kí Olúwa gbin ohun rere sínú ayé yìí, kí Olúwa gbin ohun rere sínú ayé yìí lórúkọ Jésù. Bí Olúwa ṣe ń gbìn, yóò wù, yóò yè, yóò gbilẹ̀, yóò so èso rere. Ògo ni fún orúkọ Olúwa. Ní ìparí, ẹ pariwo, ẹ wípé Olúwa jẹ́ kí ohun rere tí o gbìn sáyé mi, Olúwa jí ó wù, Olúwa jí ó yè, Olúwa jí ó gbilẹ̀, Olúwa jí ó so èso rere. Ní ìgbà kejì ẹ sọ bẹ́ẹ̀, Olúwa jẹ́ kí ohun rere tí o gbìn sáyé mi, Olúwa jí ó wù, Olúwa jí ó yè, Olúwa jí ó gbilẹ̀, Olúwa jí ó so èso rere. Ẹ sọ ní ìgbà kẹta, Olúwa jẹ́ kí ohun rere tí o gbìn sí ayé mi, Olúwa jí ó wù, Olúwa jí ó yè, Olúwa jí ó gbilẹ̀, Olúwa jí ó so èso rere. Ògo ni fún orúkọ Olúwa. Orúkọ tèmi ni Ajíhìnrere Ọlásùnkànmí Àlàbí Jésù ń bọ̀ láti iléeṣẹ́ ìránṣẹ́ ìyìnrere orí afẹ́fẹ́. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀yin ń gbọ́ àwọn kókó àdúrà yìí, ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa o ní orí WhatsApp group ti àdúrà. Iṣẹ́ ìránṣẹ́ wà ní orí WhatsApp group. Ẹ darapọ̀ mọ́ wa kẹ́ ẹ lè bá a mọ́ gba àwọn àtẹ̀jíṣẹ́ àdúrà yìí ní ojoojúmọ́. Fún ẹ̀bẹ̀ àdúrà tàbí ọ̀rọ̀ ẹ̀rí, bọ́yé Olúwa sì fi sí yín lọ́kàn láti ránṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́. Orí WhatsApp number yìí ó ní kí ẹ kàn sí 08124247703, 08124247703. Ǹjẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa kí ó máa bá yín gbé. Àmín ní orúkọ Jésù. A ó tún pàdé ní ọjọ́ Monday ní aago 4 ìdájí. Ó dàbọ̀.
Mọ́lá, mọ́lá, mọ́lá.